Iná abàmì fọ̀pọ̀ dúkìá ṣòfò ní olú ìjọba ìbílẹ̀ ìlà-oòrùn Ondo. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ṣègbè sínú abàmì iná kan tó déédé ṣẹ́ yọ ní ìjọba ìlà-oòrùn Ondo tó wà nílùú Bọ́lọ́rundúró lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 6 oṣù keje ọdún yìí. Gbogbo àwọn tí akọ̀ròyìn Aláròye fọ̀rọ̀ wá lẹ́nu wò ni wọ́n ní kò sẹ́ni tó lè sọ ní pàtó bí ìjàm̀bá iná ọ̀hún ṣe bẹ̀rẹ̀ tàbí ohun tó ṣokùnfà rẹ̀. Wọ́n ní ohun tí àwọn tó wà nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná ọ̀hún ti wáyé ṣàkíyèsí ni pé iná ń jáde láti inú àwọn ilé kan níbẹ̀. Ọ́fíìsì àwọn ọ̀gá ńláńlá níjọba ìbílẹ̀ náà la gbọ́ pé iná abàmì ọ̀hún ti ṣọṣẹ́ jù lọ. Ṣe ló jó ilé táwọn ọ́fíìsì yìí wà pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan ìwé àtàwọn ẹrù tó wà nínú wọn kalẹ̀. Nínú ọ̀rọ̀ ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ìlà-oòrùn Ondo, Ọ̀nàrẹ́bù Akínkùótù Ọláwálé, ó ní òun nígbàgbọ́ pé iná tó déédé ṣẹ́ yọ náà kì í ṣojú lásán, bó tilẹ̀ jẹ́ pé kò sí ìwádìí tó tí ì sọ ní pàtó ohun tó fa ìjàm̀bá iná ọ̀hún. Ó ní ìwòye àwọn ni pé àwọn èèyàn kan ni wọ́n wáá ki iná bọ olú ìjọba ìbílẹ̀ náà nítorí ìdí kan tó yé wọn. Nítorí láti bíi ọdún 15 sẹ́yìn ni kò ti sí iná NEPA nílùú Bọ́lọ́rundúró, bẹ́ẹ̀ ó tó oṣù 3 tí àwọn ti tan iná jẹnẹrétọ̀ kẹ́yìn látàrí epo bẹntiróòlù tó gbówó lórí. Ó ní ilé lòun wà nígbà tí àwọn èèyàn kan pe òun sórí aago láti fi ìṣẹ̀lẹ̀ náà tó òun létí, tí òun sì sáré pe àwọn panápaná àtàwọn agbófinró kí wọ́n lè bá àwọn mójútó ọ̀rọ̀ náà kíákíá. Akínkùótù ní ìdá 70 gbogbo iléeṣẹ́ ọ̀hún ló fẹ́rẹ̀ẹ́ jóná tán kí àwọn panápaná tóó rí iná abàmì náà pa. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọlọ́pàá kí wọ́n tètè ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ náà, kí wọ́n sì rí i dájú pé ọwọ́ tẹ àwọn tó ṣiṣẹ́ ibi ọ̀hún kí wọ́n lè jìyà tó tọ́ lábẹ́ òfin. Olùṣeyẹ Ìyíáde ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.